من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ọlá Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà àti gbogbo àwọn olùtẹ̀lé súnà rẹ̀ títí di ọjọ́ kan. Àbẹ́lọ́wọ̀n Ọba subhanahu wa ta'ala kó ṣàlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún wa, kó kẹ́ àwa pẹ̀lú àwọn tí ó kẹ́ lọ́jọ́ gbíndé alkiyama. A ní tẹ̀síwájú nínú tafsirul Qur'an al-Karim, Suratu Ra'd, ayà ẹlẹ́ẹ̀kọkàndínlógún. Na'am. Afaman ya'lamu annama unzila ilayka min rabbik. Na'am. Na'am. Walladhina yanquduna ahda Allah. Na'am. Na'am. Ìdàkejì àwọn, na'am, bẹ́ẹ̀ni. Walladhina ayà ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dọ́gbọ̀n nìyẹn. Walladhina yanquduna ahda Allah. Na'am.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل، ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض، أولئك لهم اللعنة ولهم سوء الدار.
ولما ذكر تعالى أوصاف المؤمنين اتسع أعقبه بذكر أوصاف الكافرين الذميمة. Lẹ́yìn tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó fún wa nírò nípa ìròyìn àwọn mùmínì, Ọlọ́run pẹ̀lú ẹ̀ pẹ̀lú àlàyé lórí ìròyìn àwọn kèfèrí. Ọlọ́run ní walladhina yanquduna ahda Allah, àti àwọn tó ṣe pé wọ́n á máa tú àdéhùn tọ́lọ́run Ọba, min ba'di mithaqihi, lẹ́yìn ìgbà tí wọ́n ti ta kókó ẹ̀. Ay yanquduna uhudahum ba'dama wathaqu ala anfusihim lillah an ya'malu bima ahada ilayhim min ta'atihi wal iman bihi. Wọ́n á tú àdéhùn wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti ta kókó ẹ̀ lórí ara wọn fọ́lọ́run Ọba pé àwọn ó dẹ̀ ṣe iṣẹ́ pẹ̀lú tí wọ́n ṣe ládéhùn yìí. Kí ládéhùn náà? Ó náà ni pé wọ́n tẹ̀ láṣẹ tọ́lọ́run Ọba, wọ́n tẹ̀ lófin tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala, wọ́n ó dẹ̀ nígbàgbọ́ sí. Ṣùgbọ́n wọ́n tú àdéhùn náà, wọn ò ṣe bẹ́ẹ̀. Wa yaqta'una ma amara Allahu bihi an yusala, wọ́n sì ń jákun ẹbí èyí tí Ọlọ́run Ọba pàṣẹ pé ká sopọ̀. Ay yaqta'una rahimi allati amara Allahu biwasliha, ìtọ́lọ́run Ọba paláṣẹ pé ká sokùn ẹbí pọ̀, àwọn jákun ẹbí ni. Wa yufsiduna fil ard, Wọ́n dẹ̀ ń ṣèbàjẹ́ lórílẹ̀. Ulaika, Ọlọ́run ní àwọn tá a ròyìn wọ̀nyí, lahumul la'na, Ọlọ́run ní ibi dandan Ọlọ́run ọba máa jẹ́ tiwọn. Yẹn ni pé Ọlọ́run mú àjìnà síkẹ́ rẹ̀, wọ́n ará ànúgbà. Lahumul la'na wa lahum su'ud dar. Tó bá dẹ̀ di ọjọ́ àlùkìyámà, ibi tí wọ́n sẹ̀rù wọn kà, ilé ibú ni o. Ẹ̀ tí ó máa lẹ́mìí jẹ́, tí ò ní dùn máa wọn, òun ni wọ́n sálábàápàdé ẹ̀ nínú ibi tá mú àwọ̀ lọ́jọ́ gbèndé àlùkìyámà. Òun náà ni ìyà náà, iná jahannama, ala aksil muttaqin. Náà.
الله يبسط الرزق لمن يشاء ويقدر وفرحوا بالحياة الدنيا وما الحياة الدنيا في الآخرة إلا متاع.
Allah, Ọlọ́run ọba ọba àlékiọlá, yabsutu rizqa liman yasha, ó ní máa tẹ́ àrísìkí ilẹ̀ fẹ́ni ọba fẹ́, wa yaqdiru, a sì díwọ̀n rẹ̀ fẹ́lòmí. Yuwasi'u ala man yasha min ibadihi, Ọlọ́run ọba gba ayé àsìkí kalẹ̀ fẹ́ni tó bá fẹ́ nínú àwọn ẹrúsìn rẹ̀. Wa yudayyiqu ala man yasha, Ọlọ́run bá dẹ̀ fún àsìkí pínpín fẹ́ni ọba fẹ́, hasabal hikma wal maslaha. Ètò Ọlọ́run ọba nìyẹn, hikma Ọlọ́run ọba ni, ìtọ́lọ́run sì rí pé ó tọ́ sí ẹnì kọ̀ọ̀kan náà lọ́lọ́run ọba fún. Àṣé tí ẹ̀dá bá ma ilé ìbáyìí, ìwọ̀nba ní ọmọ sáré káàkiri mà. Ẹni Ọlọ́run bá fẹ́, Ọlọ́run ọba òye fi ẹ̀sìn kó fi máa pín àrísìkí. Wípé nítorí tẹ́yìn jẹ́ irú ẹlẹ́sìn báyìí lọ́lọ́run fi wá fún ọ lásìkí, àbí nítorí tó ṣe báyìí, àà, Ọlọ́run pín fẹ́ ni ọba fẹ́ ni, àgbáyé àsìkí fẹ́ ni ọba fẹ́. Ó lè jẹ́ kèfèrí lẹ́ni tí ò tí ẹ̀ ṣe tọ́lọ́run, Ọlọ́run lè tẹ́ àsìkí ilẹ̀ fún. Ẹni tó sì gbàfà fọ́lọ́run, tó ṣe ìmánì, ó ní mùmínì, Ọlọ́run lè díwọ̀n àsìkí fún kí ti àná àbí kí tòní kó má bàtà náà lẹ̀, kọwọ́ má tẹnu. Eléyìí ètò Ọlọ́run ọba ni. Wa farihu bil hayati dunya, ẹ wá wò àwọn ẹlẹ́bọ, àwọn kèfèrí, wọ́n yọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, wọ́n dunnú pẹ̀lú ìsẹ̀mí tayé nìkan. Ay wa fariha haula'i mushrikuna bi na'imi dunya. Àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ, àwọn yẹn wọ́n dunnú, wọ́n wà náà dùnnú pẹ̀lú ìdẹ̀ra tayé nìkan, léè tí wọn ò sì máa yí pé kíni mal hayatu dunya fil akhirah illa mata. Ìsẹ̀mí tayé ìbáyìí gbogbo gbádùn ọ̀hún bó ṣe léwu kọ́pọ̀ tó, tá a bá ní ká fi wọn alkiyama, ká fi wọn tọ̀run, ìsẹ̀mí talkiyama kò mà jẹ́ nǹkankan illa mata, bí ó jẹ́ ìgbádùn kínkíní. Ay qalilun wa shay'un haqir, nǹkan tí ò wúlò. Ní Yorùbá máa pé ilé ayé ìsẹ̀mí rẹ̀ àfọwọ́bà fílẹ̀ ni, bó ṣe léwu kó kójọ tó, náà bí kú bá dé ọ̀dàálẹ̀ náà ni. Bó ṣe léwu ọgbádùn tó, ìgbádùn mélòó náà wá ní tó ní límítì. Tọ́lọ̀ bá ní kẹ́mì rí ogun ní tí ń jẹ́ nǹkan ìgbádùn fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wà ní jẹ́ nǹkan ìgbádùn. Tẹ́mì bá gùn, téèyàn dàgbà tó dògbó, kódà kò ní gbọ́ adùn yọ̀ lẹ́nu rẹ̀ mọ́. Àbí ṣé ìgbádùn náà wá tún nǹkan jíjẹ kò sálàáfíà mọ́. Náà ẹ̀yin atẹ̀kùlùbà, Ànábì sallallahu alayhi wa alihi wa sallam ó sì ti jẹ́ àmà wípé nǹkan méjì péré ní olóògùn, òun náà ní ikú àtogbó. Irọ́ làjídèwé o, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, àjídèwé rádaràdá o. Ẹjẹ́ ọkọ̀ mọ́ 70 ọdún kọ́ máa wá fò kọ́ máa bẹ́ bí ọmọ ogún ọdún káwò. Níbo làjídèwé rẹ̀ wà? Ọlọ́run kó jẹ́ adá látúbọ̀tán. Náà.
ويقول الذين كفروا لولا أنزل عليه آية من ربه قل إن الله يضل من يشاء ويهدي إليه من أناب.
Wa yaqulu alladhina kafaru, àwọn kèfèrí ẹnu àwọn ẹlẹ́bọ nílùú Mákà, àwọn kèfèrí ní lawla unzila alayhi ayatun min rabbihi, kí ló dé táà sọ nǹkan ìyàlẹ́nu iṣẹ́ ìyanu kankalẹ̀ fún Ànábì Muhammad, lè táà fi mọ̀ pé lóòótọ́ Ànábì Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Gbogbo òró tà ń gbọ́ nípa àwọn ànábì tí wọ́n kọjá, bí Ànábì Musa, ó ní wípé ó ní ọ̀pá kan tó bá ti jùúlẹ̀, ọ̀pá àwọn kan lè jò ní. Ànábì Ìsá ọmọ Maryama, agbọ́tàn rẹ̀, tó bá ti fi ọwọ́ pa adẹ́tẹ̀ lábáyìí, adẹ́tẹ̀ wọ́n bá gbádùn. Tó bá fọwọ́ bọ́ afọ́jú lójú, afọ́jú ó rína. Kí ló ṣe tó yẹ pé Ànábì Muhammad sallallahu alaihi wa alihi wasallam, ọ̀dá kí ló dé tí wọ́n fún náà ní nǹkan iṣẹ́ ìyanu bá wọn? Àwọn kèfèrí ni a wádìí èyí o, àwọn ni a ń béèrè, àwọn ni a ń tọpinpin. Ay wa yaqulu kuffaru Makkah halla unzila ala Muhammadin mu'jiza min rabbihi, kí ló ṣe táà sọ mu'jiza kalẹ̀ fún Ànábì Muhammad látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀, mithli mu'jizati Musa, gẹ́gẹ́ bí irú mu'jiza Ànábì Musa fi falaqil bahr, nípa yíya òkun. Na'am, nígbàtí ilẹ̀ ṣe máa wọn tí a ń kólẹ̀ Masar, tí a ń sá lọ, òkun níwájú, àwọn ọmọ ogun Fíríọ́nà lẹ́yìn, Ọlọ́run pàṣẹ fún Ànábì Musa pé kó fi ọ̀pá rẹ̀ ná odò nì, odò sì dá méjì, wọ́n rí kọjá lọ. Wà mu'jizati Isa fi ihya'il mauta, àti bí irú iṣẹ́ ìyanu Ànábì Isa nípa jíjí òkú, wà náà zalik, àti bí irú ẹ̀ bí irú ẹ̀. Kul, Ọlọ́run ní Ànábì Muhammad fún wa lésì, inna Allaha yudillu man yasha, Ọlọ́run a máa sọ ẹni ó bá fẹ́ nù, wa yahdi ilayhi man anab, gbogbo ẹni tó bá sì sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ni ó túbá, tó sẹ́rí tí è padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba máa tọ́rọ ẹni bẹ́ẹ̀ sọ́nà. Ayé qul lahum ya Muhammad, sọ fún wa, al-amru biyadillah wa laysa ilayya, máa jíṣẹ́ fún wa pé irú tẹ́ ń sọ ní, tẹ́ ń béèrè fún ní, àlámàrí ọwọ́ Ọlọ́run ló wà, kò sí lọ́wọ́ tèmi. Yudillu man yasha idlaluhu, ẹni Ọlọ́run bá fẹ́ sọnù tẹ́lẹ̀, ha, nínú fẹ́bẹ̀ tọ́lọ́run ọba ní ó ti sọnù. Fala tughni anhul ayatu wan nudhur shay'an, ìkìlọ̀ àbí àwọn oríṣiríṣi àmì àbáwọn tàǹkà yìí kò lè rọ́lọ́rọ̀ nǹkankan. Wa yurshidu ila dinihi man arada hidayatahu, ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá bá dẹ̀ gbèrò láti fi mọ̀nà, Ọlọ́run tọ́ sọ́nà lórí ẹ̀sìn. Li'annahu raja'a ila rabbihi bit-tawba wa inaba, torí pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ti sẹ́rí títúbá padà lọ́dọ̀ Ọlọ́run, òun ti jọ̀wọ́ ara rẹ̀ lẹ̀, Ọlọ́run wà tọ́lú ẹni bẹ́ẹ̀ sọ́nà. Qala fi tashil, kharaja bil kalami makhraj at-ta'ajjub hina talabu aya wal ma'na qad ja'akum Muhammad sallallahu alaihi wasallam bil Qur'ani wa ayatin kathiratin fa'ammaytum anha. Àwọn oríṣiríṣi nǹkan mùjíza ìlọ́lọ́run ti sọ̀kalẹ̀ fún àná Muhammad nínú Al-Qur'ani, àwọn áyà lè tó dẹ́pọ̀ láwọn nǹkan àmì, ṣùgbọ́n wọ́n fọ́jú nípa ríríwú irú eléyìn. Watalabtum ghayraha, omi ní àwọn béèrè. Watamadaytum ala al-kufri, ẹ̀tún wá sí pẹ̀tẹ́pẹ̀rẹ̀, ẹ̀ka gidi borí lórí ìwà kèfèrí náà. Fa innahu ta'ala yudillu man yasha ma'a zuhuril aya, Ọlọ́run ọba máa ń nu ẹni tó bá fẹ́, tó ti bí ó sì máa fojú rí àwọn oríṣiríṣi àmì pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ẹ sì tún rí pé nǹkan míì ní í ṣe. Wa yahdi man yasha duna dhalik, ẹni Ọlọ́run bá dẹ̀ fẹ́ láì tí ẹ̀ sí àmì, Ọlọ́run àtọ́rú ẹni bẹ́ẹ̀ sọ́nà. Àwọn wo wá ni àti asẹ́rí títúbá lọ sọ́dọ̀ Ọlọ́run?
Kí lọ́lọ́run máa ṣe fún wa? Ọlọ́run ní alladhina amanu.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله، ألا بذكر الله تطمئن القلوب.
Ọlọ́run ní alladhina amanu, ó náà làwọn tí a gbọ́ Ọlọ́run ọba gbọ́, wa tatma'innu qulubuhum bi dhikrillah, tí ọkàn wọn tó wá balẹ̀, tí a ní fàyàbalẹ̀ nínú ọkàn pẹ̀lú ìrántí Ọlọ́run ọba. Ẹ́ hádá badalun wal ma'na ya'ni ala al-inaba. Ọlọ́run máa káwọn tí a bá sẹ́rí títú bá padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, máa tọ́ wọn sọ́nà. Wa hum alladhina amanu, aná làwọn tí a nígbàgbọ́, wa taskunu qulubuhum bi dhikrillahi wa tawhidihi, tó sì já sí wípé ọkàn wọn ó balẹ̀ pẹ̀lú ìrántí Ọlọ́run ọba àti ìmú Ọlọ́run ọba láàṣọ. Na'am, ala, Ọlọ́run ní ẹ farabalẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́, bí dhikrillahi tatma'innul qulub, pẹ̀lú ìrántí Ọlọ́run ọba lọ́kàn fi balẹ̀. Ìrántí Ọlọ́run ó ní mú ọkàn tó kàn fi balẹ̀. Tí a bá jẹ́ni tí ń sì rántí Ọlọ́run ọba, yóò ní fàyàbalẹ̀. Tí a bá jẹ́ni tó kọ́ àkọ̀kì mí sí rántí Ọlọ́run ọba, dájúdájú yóò máa ṣe wàhálà. Ala fantabihu ayyuhal qawm, fa inna bi dhikrillah tastanis wa taskunu qulubul mu'minin. Pẹ̀lú rántí Ọlọ́run ọba, ó lẹ̀mí àwọn mùmínì ní fi balẹ̀. Fala yashkuruna bi qalaqin, kò ní sí ìgbà pẹ́pẹ́ kan àbí ìdààmú kan àbí jayà kan pẹ̀lú wọn mú tí ẹ̀ nínú. Ala aksi alladhina idha dhukira Allah isma'azzat qulubuhum. Alladhina amanu aidan.
الذين آمنوا وعملوا الصالحات طوبى لهم وحسن مآب.
Alladhina amanu, Ọlọ́run láwọn tí a nígbàgbọ́ sọ́lọ́run ọba yìí, tí a gbà lódodo, wa amilu salihat, tí a tún wá ṣiṣẹ́ rí, tuba lahum, ìdùnnú kó máa jẹ́ tiwọn, wa husnu ma'ab, àti ibùwọ̀sí tó rẹwà tó dáa. Ay ammal mu'minuna ala al-a'mal as-salihah faqrat 'aynin lahum wa ni'am ma yalqawna min al-hana'a was-sa'ada fi marji'i wal-munqalabi. Ẹ̀rá wọn nígbàgbọ́ òdodo àti à ń ṣiṣẹ́ níṣẹ́ tó dáa, tó bá dọjọ́ àlìkìyámà, ẹ̀rí tó ju mú òtútù mi ní pẹ̀lú ìdẹ̀ra tí wọ́n ṣe alábàápàdé ní máa wọlẹ̀ máa rọra tí wọ́n máa ṣe wọ́n àti oríire. Alfáwà Ibn Abbas radiyallahu anhu, ó ní túbá lahum yani farihun wa qurratun ayn, pé ìdùnnú àti ìmú ojú tutù yóò máa jẹ́ tiwọn. Ọlọ́ni kadhalik.
كذلك أرسلناك في أمة قد خلت من قبلها أمم لتتلو عليهم الذي أوحينا إليك، لتتلو عليهم الذي أوحينا إليك وهم يكفرون بالرحمن. قل هو ربي لا إله إلا هو عليه توكلت وإليه متاب.
Ọlọ́ni kadhalika arsalnaka fi ummatin, gẹ́lẹ́ báyìí ó lára ìrí ànábì Muhammad sallallahu alaihi wa alihi wa sallam, fi ummatin, sí àwọn àjọ kan, qad khalat min qabliha umamun, àtúnṣe wípé àwọn àjọ kan wọ́n ti rí kọjá sáájú wọn. Ay kama arsalna al-anbiya min qablika, gẹ́lẹ́ bá sí ráwà ànábì Ọlọ́run ọba kan sáájú rí ànábì Muhammad, kadhalika arsalnaka ya Muhammad fi ummatin, bẹ́ẹ̀ lára rẹ̀ náà sí àwọn àjọ kan, qad madat qablaha umamun kathira, tó jẹ́ pé àwọn àjọ kan ti rí kọjá àti náà lè tọ́pọ̀. Fàíyà akhirul umam, àwọn àjọ yìí Tá a wá rán ọ sí àwọn níjọ ọ̀gbẹ̀yìn, wa anta khatamal anbiya, ìrẹsì ní òpin gbogbo àwọn ànábì Ọlọ́run. Aráre òjíṣẹ́ Ọlọ́run ọba, litatluwa alayhim alladhi awhayna ilayk, láti jíṣẹ́ fún wa ìta àfiránṣẹ́ sí ẹ, yàní láti máa kà fún wa àwọn nǹkan tá a fi ránṣẹ́ sí ọ. Ay litablughum hadha al-wahyu al-azim, wáyí èyí tó tóbi náà ní al-Qur'an, wa dhikril hakim, àti ìrántí tó kún fún ọgbọ́n àtòyé, kó máa kà fún wa. Ṣùgbọ́n àwọn ẹlẹ́bọ wọ̀nyí, wa hum yakfuruna bir-Rahman, wọ́n ń ṣe àyàkókò nàkí sọ́lọ̀mọba ọba Àjọkẹ́ ayé. Ayé wal hal annahum yakfuruna bir-Rahman, wọ́n sáì gbàgbọ́ sọ́lọ̀mọba alladhi wasi'at rahmatuhu kulla shay, ọba tó ṣe wípé ìkẹ́ rẹ̀ kárí gbogbo nǹkan, wọ́n sì sáì gbàgbọ́ sí. Kúlì sọ fún wọn pé huwa rabbi, ẹni tẹ́ ẹlẹ́ẹ̀gbà tí èyí, ẹni tá a jíṣẹ́ rẹ̀ fún yín tẹ́ nígbàgbọ́, tọ̀ ó náà lọ́lọ́run ọba tèmi o. La ilaha illa hu, kò dẹ̀ sí olùjọsìn fún lódodo kan àyàfò òun. Ay qul ya Muhammad li haulahi al-mushrikin, sọ fáwọn ẹlẹ́bọ yẹn, inna ar-rahmana alladhi kafartum bihi wa ankartum ma'rifatuhu, ẹ̀rí Ọlọ́run ọba ọba Àjọkẹ́ ayé, èyí tẹ́ ẹsẹ̀ kèfèrí sí ní, tẹ́ ẹsẹ̀ àyàkókò nàkí tẹ́ nígbàgbọ́ sí, tẹ́ ẹ̀dẹ̀kọ̀ tẹ́ ń ta kò pé ọ̀kan ṣoṣo ni, tó sì já sí wípé ẹ̀mí yín ó mà dájú pé Ọlọ́run ọba yìí ń bẹ, ṣùgbọ́n ẹ kọ̀ lórí ahọ́n yín wípé Ọlọ́run ń bẹ. Tọ́ eléyìí ni huwa rabbi, olólùwà mi, alladhi amantum bihi, èyí tí mo nígbàgbọ́ sí, la ma'buda li siwa, kò sí olùjọsìn fún mi fẹ́mi o lẹ́yìn rẹ̀. Alayhi tawakkaltu, ó ní mo dẹ̀ gbáralé, ó ní mo fẹ̀yìntì, wa ilayhi matab, ọ̀dọ̀ rẹ̀ sì ni mo ń sẹ́rí ìtúbà mi sí. Àìṣedéédé mi, àṣe ètò mi, ń tọrọ ìronúpìwàdà lórí tí mo ronúpìwàdà lórí rẹ̀ yìí, ọ̀dọ̀ rẹ̀ mo sẹ́rí ẹ̀ sí. Ayé alayhi wahda i'tamadtu, Ọlọ́run nìkan ni mo farati. Wa ilayhi tawbati, ọ̀dọ̀ rẹ̀ sì ni túbà mi, wa marji'i, àti sẹ́rí padà mi, ọ̀dọ̀ rẹ̀ mo sẹ́rí lọ. Fayuthibuni ala mujahadatikum, Ọlọ́run san mí lẹ́san lórí ìfàǹfà tẹ́ ń bá mi fà yìí o. Àwọn olùmọ̀ tafsir wọ́n ní àyà yìí tasliyatu nabi sallallahu alaihi wasallam, Ọlọ́run sí ní tẹ́sílíyà fánàbí ní fi ń rọ ànábì lọ́kàn ní pé ẹ ṣe sùúrù. Ṣọ́ra àwọn alágídí ọkàn yìí, àwọn àjọ kan ti ṣáájú wọn, tó yẹ pé àwọn àjọ tí wọ́n náà wọ́n ṣagídí sí wọn, tí ẹ ò ní jẹ́ tàkọ́kọ́, àmọ́ ọ padà jẹ́rí wọn. Náà.
ولو أن قرآنا سيرت به الجبال أو قطعت به الأرض أو كلم به الموتى بل لله الأمر جميعا. أفلم ييأس الذين آمنوا أن لو يشاء الله لهدى الناس، أن لو يشاء الله لهدى الناس جميعا. ولا يزال الذين كفروا تصيبهم بما صنعوا قارعة أو تحل قريبا من دارهم حتى يأتي وعد الله. إن الله لا يخلف الميعاد.
Ọlọ́run ní walau anna Qur'anan, tó bá lọ já sí wípé tírà kan tá ń kà àbí al-Qur'an nìkan, Suyirat bihil jibal, tó jẹ́ pé tá bá kà báyìí pé tí a kan bẹ ni tó jẹ́ tí a tá ń kà gẹ́gẹ́ bí Al-Qur'ani, ẹjẹ́ agbọ́yé ẹ̀rì kó mú wá ní Qur'anan, ó mú wá ní kíra pé tíra kan yàtọ̀ sí Al-Qur'ani èyí tí rẹ̀ Ànábì ń kà fún ẹ̀. Tó bá lọ já sí wípé tíra kan bọ́yánú àwọn tíà tọ́lọ́run ọba àlékè ọlá tí ránṣẹ́ tó sọ̀kalẹ̀ láti sánmà, suyirat bihil jibal, tó bá lọ já sí pé tí a bá ka tíra nì, yóò sì sí òkè ndì, yóò gbé òkè dìde tó kí ó hù tí tégbòtégbò tìdítìdí ẹ̀. Aw quti'at bihil ard, àbí tí a bá ka tí a nì lójú wọn létí wọn yóò falẹ̀ ya. Aw kullima bihil mauta, àbí tí a bá karú tí a yìí òkú ó sì dìde yóò máa sọ̀rọ̀ pé àà ní tí a kà ìbó sí rínú o. Ay law kana kitabun min al-kutubi al-munazzala suyirat bi tilawatihi al-jibal. Ìbálọ̀ já sí wípé tírà kan inú àwọn tí a ta sọ̀kalẹ̀ tí a bá kà yóò kíkà rẹ̀ nì yóò sì sí òkúta ndì, yóò gbé àpáta dìde, wàzàzàt àmàkíníhà, yóò gbé kú láyé bí ó wà tí ó hùkú mẹ́ tí ó gbé sí mòmí. Aw quti'at bihi al-ard, ay shuqqiqat bihi al-ard hatta tatatada'a wa tasiru qit'an, àbí tí a bá kà yóò falẹ̀ ya tí lè ó sì pín kélékèlé. Aw kullima bihi al-mauta, ay khutibat bihi al-mauta hatta ajabat wa takallamat ba'da an ahyaha Allah bi tilawatihi alayha, pé tí a bá kàrù tí a fókù gan, òkú ó sì dìde tí ó sọ̀rọ̀. Wa jawabu law, a rí pé bẹ̀rẹ̀ áyà yẹn Ọlọ́run ọba ní wàláwó, àìbẹ́ẹ̀kọ́ ni? Tọ́ jawabu ẹ̀ mahzufu taqdiruhu ay lamma amanu, mú nígbà. Ìtumọ̀ ẹnu tí rú tí a ń bá ń tí ẹ ń bẹ ní tí a kà tó sì sí àpáta ń dì tó falẹ̀ ya tó kù sí sọ̀rọ̀, Ọlọ́run ní àwọn ọmọ mi ò nígbà, wọn ní nígbàgbọ́. A kèfèrí ibi ẹbí wọn lè dé. Lawallawhum fil mukabirati wal inad, wọ́n bá tayọ àlà, wọ́n sàgbéré, wọ́n sì kọ́nkíná pẹ̀lú ìtí ń bẹ lọ́kàn wọn ní ìsàyàkókò nàkí àtagídí ọkàn. Wàtàmàdíhìm fi dalali wal fasad, tí wọ́n sì tún máa bá anú wọn àti bàjẹ́ wọn nílọ. Bal Ọlọ́ni lillahi al-amru jami'a, gbogbo àlámàrí pátá tọ́lọ́run ọba ni. Law anna qur'anan fu'ila bihi ma dhukira lakana dhalika hadha al-Qur'an. Tó bá yẹ pé nǹkan tí a lè kà tí ó ṣe nǹkan bá àwọn tí wọ́n sì gbàgbọ́ ni Kùránì táwọn ká fún ẹ̀rí àdá Muhammad ìbáyìí, ohun gan áúlá, ohun gan gan bó ṣe ń kà ní ọ̀bá dárò nǹkan bá nìkan fún wọn tí wọ́n bá sì fi gbà. Ṣùgbọ́n bírú rẹ̀ mí bá ń bẹ ni wọn ò ní gbà ká tó wá pè tí wọ́n ká fún wọn. Walakinna Allaha lam yujibhum ila maqtarahu min al-ayat. Ọlọ́run ọba àlékè ọlá ni ò fún wọn ní dáhùn dá. Ọlọ́run ọ̀dá lóhùn ní lọ síbi nǹkan tí wọ́n fẹ́ fi lójú tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àbí nǹkan tí wọ́n fẹ́ hun ní àwọn àmì. Li'annahu huwa al-malik li jami'il umur wal-fa'ilu lima yasha. Torí pé Ọlọ́run ọba ó náà lolùkápá gbogbo gbogbo ní gbogbo àlámàrí, òun sì lọba tí í ṣe tó bá fẹ́. Min ghairi an yakuna li ahadin alayhi tahakkumun aw ikhtiyar, tí ò sì sẹ́ni tí ó dọ́lọ́run ọba lẹ́jọ́. Bal lillahi al-amru jami'a. Ọlọ́run ní gbogbo àlámàrí pátá tọ́lọ́run ní o. Ọ̀dà náà, afalam yay'asi alladhina amanu an law yasha'u Allah lahada an-nasa jami'a. Kí ní ṣe tó ipé àwọn tí a ń gbà fọ́lọ́run ọba tí wọn ò kúkú ti jákà kú nípa ìgbàgbọ́ àwọn kèfèrí wọ̀nyí? Torí wípé tí Ọlọ́run ọba bá fẹ́ ni, lahada an-nasa jami'a, Ọlọ́run ọba ọba fi gbogbo ẹ̀dá mọ̀nà. Ọlọ́run ọba fi gbogbo ẹ̀dá mọ̀nà. Ay afalam yaqnat wa yay'as al-mu'minuna min imani al-kuffar.
Ẹni ṣe tí wọ́n ọ̀já kan kúrò níbi ìgbàgbọ́ àwọn kèfèrí wọ̀nyí. Wàyà lámù kí wọ́n mọ̀ annahu ta'ala, pé Ọlọ́run ọba àlékí ọlá, law sha'a hidayatuhum lahadahum, tọ́lọ́run bá fẹ́ fi ámànà ní Ọlọ́run fi ámànà. Na'am, li'anna al-amra lahu, torí pé àlámàrí yẹ tí ẹ̀ ní Ọlọ́run ló ní ìtọ́sọ́nà lọ́dọ̀. Walakin qaddat al-hikma an yakuna bina'a at-taklif ala al-ikhtiyar. Ìdájọ́ lórí hikima Ọlọ́run ọba òun náà ni wípé ẹ̀sà ni. Ọlọ́run ti gbé nǹkan lé, ó ti gbé tẹ́klífà yẹn, ó ti gbé lé alọ́run. Tó bá wọ Ọlọ́run ọba, ó lè kí gbogbo èèyàn ó ṣe ìmánì, ṣùgbọ́n gbà mọ́gbà ọ̀nà ní ìgbẹ́ni ìhtìyárí yẹn Ọlọ́run ọba ti fílẹ̀ fáwọ̀ ẹ̀dá. Èèyàn lè yèdè òfin ní hújà pé ẹ̀yìn bá kọ́ọ́lẹ̀ ló jẹ́ kí n wọ́ná. Àà, ebi á sọ fún ọ, ebi á sì fi ọ mọ́nà, Ọlọ́run sì fún ọ ní kíni? Freedom of choice. Òun là ń pè ní ikhtiyar, pé ọ lè ṣẹ̀ṣà, imma shakiran wa imma kafura. Ọlọ́run, AlhamduliLlahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Ọlọ́run ní wala yazalu alladhina kafaru, a kèfèrí wọn wá ní yẹ̀mù nígbò, tusibuhum ma sana'u qari'atun, àwọn tí ẹ fọwọ́ ara wọn ṣe yóò máa mú àjálù wá bá wọn, aw tahullu qariban min darihim, àbí kó mú nǹkan nì kó sọ̀kalẹ̀ sí etí bèbè ilégbè wọn, hatta ya'tiya wa'dullah, títí tàdé Ọlọ́run ọba ó sì fi dé. Ay wala yazalu kuffaru Makkah yusibuhum bisu'i a'malihim wa kufrihim dahiyatun taqra' asma'ihim wa taqlaq balahum min sunufil balaya wa masa'ib. A kèfèrí Mákà yẹn, gbogbo sí Abú wọn tí a ń ṣe náà yóò máa ṣokùnfà àwọn oríṣiríṣi àtàdánwò àti mùsíbà wá fún wọn. Aw tahullu qarya wa dahiya qariban min diyarihim, àbí kó sì mú nǹkan aburú ní àbíyà ní kó mú súnmọ́ etí bèbè ilé wọn. Fayafza'una minha, tí wọ́n wà dẹni tí ó jáyà pẹ̀lú rẹ̀. Hatta ya'tiya wa'dullah, títí Tàdé wọn Ọlọ́run ọba ó sì fi dé, òun náà ní bí izhari Islam wa intisaruka alayhi bi fatihi Makkah. Tánà sí Ọlọ́run ó fi dé lórí Islam, tọ́lọ́run ó dẹ̀ fi fèrè Ànábì Muhammad jẹjà lórí wọn, tágbà ìlú Mákà padà fún ọ. Inna Allaha, dájúdájú Ọlọ́run ọba, la yukhliful mi'ad, Ọlọ́run ọba èyí sí pàdéhùn, la yukhlifu wa'dahu li rusulihi wa awliyaihi bí nasratihim ala a'da'i. Àdéhùn Ọlọ́run ọba ni Ọlọ́run yìí dẹ̀ sí pàdéhùn fáwọn òjíṣẹ́ rẹ̀, àdéhùn tó ṣe fáwọn òjíṣẹ́ rẹ̀ àtàwọn àyànfẹ́ rẹ̀ pé ohun Ọlọ́run ọba sàrànsí fún wa lórí àwọn ọ̀tá wọn. Ọlọ́run ọba kìí sí pàdéhùn. Bí ó sì ṣẹlẹ̀ náà nù, ọwá lè bá pẹ́ náà, ó lè bá máa jẹ́ àdánwò fún àwọn mùmínì náà kí wọ́n fi lè bá ní ipò tó ga níwájú Ọlọ́run ọba jalla wa ala. Walaqad istuhzi'a bi rusulin.
ولقد استهزئ برسل من قبلك فأمليت للذين كفروا ثم أخذتهم فكيف كان عقاب.
Ayé eléyìí náà ìrọ̀lọ́kàn ní fánàbí wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam. Ọlọ́run fi ń pẹ̀tù sọ́kàn ànábì ní tẹ́sílíyà ni. Bí máa náà Ọlọ́run ní walaqad istuhzi'a bi rusulin min qablika. Ay kamasta'za bika al-mushrikuna, báwọn ẹlẹ́bọ̀ yìí ṣe ń fi ọ́ sí yẹ̀yẹ́ rẹ̀ ànábì Muhammad. Tọ́ faqad istahza'a al-mujrimuna bi rusulihim wa anbiya'ihim. Àwọn ànábì tí wọ́n ti sáájú rẹ̀, àwọn òjíṣẹ́ Ọlọ́run tá rán síwájú rẹ̀, báwọn ìjọ wọn alágídí ọkàn, báwọn náà ṣe fi hàn sí yẹ̀yẹ́ nù. Nípa bẹ́ẹ̀ ṣe sùúrù. Ọlọ́run ní fa amlaytu allazina kafaru, Ọlọ́run ní àti àwọn ṣe kèfèrí ní o, Kìí ṣe pé àfihànlẹ̀ Ọlọ́run la dẹ wọ́n lẹ́kẹ̀ẹ́. Ọ̀nà ni amhaltuhum wa taraktuhum fi amnin. Ọlọ́run la àfihànlẹ̀ adìyànlẹ́kẹ́, wọ́n gbáyùn bí ìranú ṣúgà, wọ́n lálàáfíà, wọ́n fà ní tóra wọn. Summa akhastuhum, lẹ́yìn náà èmi Ọlọ́run bá wá gbá wọn mú pẹ̀lú ìyà. Fa kayfa kana iqab, bóò ní àtúbọ̀tán, bóò ló ṣe rí fún wa, bóò ní ìyà èmi Ọlọ́run ọba lórí wọn, bóò ló ṣe rí lórí pín pa àwọn òjíṣẹ́ mi nírọ́. Ẹ̀bí á léèrè, ay fa kayfa kana iqabi lahum ala al-kufri wat-takzibi. Báwo ni ìyà èmi Ọlọ́run ọba ṣe rí lórí wọn látàrí pé kí ni wọ́n sáyà àkókò nàkí, wọ́n dẹ̀ pé àwọn òjíṣẹ́ mi nírọ́. Ọlọ́ni afaman huwa qa'imun ala kulli nafsin.
أفمن هو قائم على كل نفس بما كسبت وجعلوا لله شركاء قل سموهم أم تنبئونه بما لا يعلم في الأرض أم بظاهر من القول بل زين للذين كفروا مكرهم وصدوا عن السبيل ومن يضلل الله فما له من هاد.
Ọlọ́run ọba àlékè ọlá ní afaman huwa qa'imun ala kulli nafsin bima kasabat. Ẹ fún mi ní àlàyé, ǹjẹ́ ẹni tó jẹ́ pé ó jẹ́ olùṣọ́ lórí gbogbo ẹ̀mí, Ọlọ́run ọba fi olùṣọ́ tì í, Ọlọ́run ọba sì máa bí ó wà, Ọlọ́run ọba ló dúró lórí àlàámàrí ẹ̀, gbogbo ẹ̀mí pátápátá lórí tí ń ṣe, Ọlọ́run fún olùṣọ́ síbẹ̀. Ẹ fún mi nírò. Ay afaman huwa raqibun hafizun ala amali kulli insan. Ǹjẹ́ ẹni ó jẹ́ ẹni tí ń mójútó nǹkan tó dẹ̀ ń ṣọ́ nǹkan yẹn, ó náà lọ́lọ́run ń ṣọ́, ó dẹ̀ mójútó gbogbo iṣẹ́ tọ́mọ ẹ̀dẹ́ èèyàn ń ṣe. La yakhfa alayhi shay'un min a'malil ibad. Kò sí ń tọ́pamọ́ fún nínú iṣẹ́ tọ́mọ ẹ̀dẹ́ èèyàn ń ṣe, wa huwa Allahu ta'ala. Ó náà lọ́lọ́run ọba àlekè ọlá. Wal khabaru mahzufun taqdiruhu kaman laysa bi hadhihi sifati min al-asnam. Ẹ fún mi ń rò, ẹni tó wá wà báyìí, ǹjẹ́ àwa lè fi dọ́gba pẹ̀lú ìtàwọn ẹlẹ́bọ ń sìn? Ẹni ó ṣe pé ní mójútó àlọ àbọ̀ ọmọ ẹ̀dẹ́ èèyàn, ó ní ń pèsè fún wọn, òun lẹ́fẹ̀mí sí wọn lá, ó ní ọgbẹ̀mí wọn, ó ní tọ́jú wọn, ó ní ń pèsè fún wọn, ó ní ṣọ́ wọn, kò sí tí ẹ ń ṣe tọ́pamọ́ fún Ọlọ́run ọba nù ni. Ǹjẹ́ ẹni tí ò ní rúrù ìbáyìí, ọ àrí bí rẹ̀ bí nínú àwọn ère àbáwọn òòṣà, àwọn ère la tasma'u wa la tanfa'u, tí wọn ò gbọ́ràn, wọn ò dẹ̀ láǹfààní kankan, wa la tamliku minal amri shay'an, tí wọn ò dẹ̀ kápá nǹkankan nú àlàámàrí ètò ayé àti tàlìkìyámà. Náà, ǹjẹ́ wọ́n àdà gẹ́gẹ́ bí Ọlọ́run bí? Ọlọ́run ní wa ja'alu lillahi shuraka. Síbẹ̀síbẹ̀, wọ́n sì mú orogún pẹ̀lú Ọlọ́run ọba. Ọlọ́run rẹ̀ àná Muhammad sọ fún wa, bí á léèrè, sàmúhàn, ẹ sọ ọkọ̀ wọn fún wa, ẹ dákọ wọn, kí ni wọ́n ń ṣe, kí ni a lè ṣe, kí ni wọ́n ó sì lè ṣe, ẹ sọ fún wa. Ba'da hadha bi qawlihi wa ja'alu lillahi shuraka ka'annahu qila alillahu ka shuraka'ihim. Sọ́lọ̀ wá dà gẹ́gẹ́ bí àwọn òòṣà wọn níbí. Wa ja'alu lillahi shuraka qul sammuhum, ay wa ja'ala al-mushrikuna aliha. Àwọn ẹlẹ́bọ wọ́n gbé òòṣà kalẹ̀, àbàdúhà máàwù, wọ́n jọ́sìn fáwọn òòṣà wọn yẹ pẹ̀lú Ọlọ́run, min asnami wa andad, àwọn ọ̀bọ̀rọ̀ gidi, àwọn ère àtàwọn nǹkan míì náà tí wọ́n ń sìn.
Fi muntaha al-ajaz wal-hiqar wal-jahala, ní òpin ìkágara tí ń bẹ fáwọn nǹkan wọ̀nyẹn àti àìníláárí àti àìmọ̀kànmọ̀kàn. Tó kullahum ya Muhammad, ọlọ́run àná Muhammad sọ fún wa, sammuhum lana wasafuhum, ẹ̀dá kọ wọn fún wa kẹ́ẹ̀dẹ̀rù yí wọn, linanzura alahum ma yastahiquna bihi al-ibada wa sharikati ma Allah. Ṣe nígbà ẹ bá sọ pé ìtẹ́lẹ̀ yìí ń jẹ́ ní àbí bẹ́ẹ̀ kọ́, ìròyìn rẹ̀ ní ẹ ti gbókọ Ọlọ́run Ọba, Ar-Rahman Ar-Rahim, Al-Malik, Al-Qudus, Al-Jabbar, Al-Mutakabbir, ẹ ti gbókọ Ọlọ́run Ọba tẹ́yìn olọba tí sì sí gbogbo nǹkan, ẹ ti gbọ́sẹ̀ tí ẹ̀dá kọ tàwọn tí yín fún wa, kí wá làwọn ń ṣe, kí wọ́n sì lè ṣe táàfì àmà yìí pé wọ́n lẹ́tọ̀ọ́ pé ká máa sin àwọn náà, wọ́n lẹ́tọ̀ọ́ pé ká máa ṣèjọsìn fún wa, àbí ká fi hàn sorogún pẹ̀lú Ọlọ́run Ọba. Am tunabbihunahu bima la ya'lamu fil ardi, abẹ́ tí ẹ fẹ́ fún Ọlọ́run Ọba ní ìròyìn tí ọmọ lórí ilẹ̀ ni. Ẹ̀rí pẹ́lẹ́ bọ́gọ́, ẹwọ gbogbo orú àwọn àbẹ́rẹ̀ wọ̀nyí, challenge ni fáwọn àbọ̀ọ̀sà. Ọ̀dà náà, ṣé àwọn tẹ́ ń pè tẹ́ ń wárí fún èèyàn ni, àlìjànnú ni, òkú kan ni, àwọn kankan tẹ́ ń ké pè tẹ́ fi sálagàtà sí Ọlọ́run Ọba wọ̀nyí, tẹ́ máwọn àti tòní náà kìí sàwọn àtàná, tẹ́ máwọn ẹlẹ́bọ òní, ẹlòmí ń kírun ẹlẹ́bọ ni, ẹlòmí ń gbààwẹ̀ ẹlẹ́bọ ni, ṣùgbọ́n kọ́ mà torí pé nǹkan kí nǹkan ní pè tí fi ń kéjì Ọlọ́run Ọba. Ó lè má máa kúnlẹ̀ fún òòṣà o, ṣùgbọ́n tó jí ọ jẹ́lẹ́bọ, ọmọ àsáwọn àfáà náà ẹ̀kọ́ ní òye wọn. Gbọ́dọ̀ àfáà kan ń sọ nínú wáàsí tiẹ̀, ó léèyàn kírun, ń gbààwẹ̀, ń yọ zàká, ó ń ṣe hájì, náà ẹ wá pè lẹ́lẹ́bọ, tó sì já sí wípé gan ntn tó ń ṣe wáàsí. Ẹ máa wo bí tí làákàyè rẹ̀ lọ. Tánàbí sì ní tí Ọlọ́run Ọba tó bá ti pasẹ̀ rẹ̀ fi ẹnìkan mọ̀nà. Ànábì sallallahu alaihi wasallam ó ní la ẹ́ la kíni la yahdiyaka Allahu rajulan wahida. Ọlọ́run tó bá fi ẹnìkan mọ̀nà láti pasẹ̀ rẹ̀, khairun laka min humuri ni'am, ó lóore fún ọ ju kó o jogún agbóra kúmi pupa lọ. Pé irú ẹlẹ́yìn lẹ́wàá pè lẹ́lẹ́bọ. Ẹ máa wo bí torí ẹ lórí kodò sí. Ọ̀dà náà, àwọn tọ́lọ̀mù ọba wá ròyìn wọn nínú Al-Qur'an Al-Karim, tọ́lọ̀ ní wọ́n fi nǹkan míì kéjì ohun Ọlọ́run Ọba níbi ká máa pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run Ọba. Kí ni ká wá pa àwọn ni? Àwọn tí Ànábì fún lésì tọ́lọ̀ ń sọ áyà kalẹ̀ lórí wọn, kul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'una la ta'taziru qad kafartum ba'da imanikum. Sáwọn ọmọ òkèrò, sáwọn ni ọgbàwẹ̀, a sàábí Ànábì mọ̀ ní lórí ọ̀rọ̀ ẹnu lásán wọ́n di kèfèrí. Jàmáà, ìtọ́ da ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lágbóná, ó ní wípé wọn ò mọ̀ pé èèyàn á máa kúrò nínú Islam. Ọ̀pọ̀lọpọ̀ àfáà míì, ó ní olókéwú tó dé báàbù rẹ̀ dẹ́tìn tó pa kéwú tì. Kò yé wa, báàbù bí tó kéwú dénú kọ̀wà ọwá pa kéwú tì pé à rídá kílèyàn àfilẹ́yìn sí. Ilé ìnirú wọn fi máa takùtẹ̀ bá pé ẹbọ lélẹ́yìí báyìí, ẹni tí ń kírun jàmáà tó tún wá ní nǹkan kankan tó gbára lé nínú ilé bí àwọn àyà rẹ̀ òṣòròǹgà, àwọn atoríjapá, atẹ̀dọ̀jẹ̀ fún àti nǹkan kan tí a máa wí ní. Jàmáà, kí ló yà wọn ní padà pẹ̀lú àwọn abégúndé? Kò sí. Nàám, kí ló fa wàhálà látàrí la ilaha illallah tánàbí sọ fáwọn ẹlẹ́bọ àná, àbáwọn kèfèrí jọ́sí Tánàbí ní kúlú la ilaha illallah tuflihun. Ẹ sọ pé la ilaha illallah, kẹ́ẹ̀sì kí ni o, kẹ́ẹ̀là kẹ́ẹ̀ sóríire, kẹ́ẹ̀dẹ̀jìrì lálẹ́ kìámà. Èyàn ọ̀dà làákà ìmọ́láàmù torí pé ẹlẹ́bọ làwọn. Àwọn àwọn ìpé táwọn bí pé la ilaha kò sí tọ́tọ́ ká máa wárí fún káyọ̀dá fún káyé illallah afẹ́ ọ̀kan oṣù ló fi tako làákà ìwọn. Anábì sallallahu alaihi wa alihi wa sallam, Anábì ní inna ruka wàtàmáyìm wàtíwàlà. Kí lànàbì pé ṣíríkù. Sí àwọn abẹ́gúdé nìkan ní ẹ́ ń de oúnjẹ mara, àbí tẹ̀mímà tàmáìmù náà ní jámù rẹ̀. Kí ni tẹ̀mímà? Ó náà ló ń dè. Mọ̀járàdù pé yà ń so oúnjẹ mara, ó gbé ìgbàgbọ́ rẹ̀ lára rẹ̀ náà, ó sì nígbàgbọ́ sí pé àà oúnjẹ ìbáyìí ṣubú sí ẹni ẹbá ti fi bá ẹbá ti kú ẹnìkan. Ó ní ó sì ẹ́ yóò ṣubú ni àbóòká àgbò àbí ọ̀nà àwọ́kọ̀ ṣubú sí ànàsáré ẹ̀tí ẹ̀gbọ́rú ẹ̀ tí a ti lọ rí rẹ̀, ó dẹ̀ nígbàgbọ́ sí ẹwà ní kírun. Ní tó burú nù tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ lè máa mú míì tó náà dé oúnjẹ má dìbọnú mọ́sálásí wá. Aláwọn kan jà sí oyè ìmáàmù. Ìmáàmù àdúgbò ni ìmáàmù láti bí ní o lọ́dọ̀ wá sàlẹ̀ ń bẹ̀ náà. Ń jà sóyè lèmáàmù. Ọwọ́ ajá ọjà sí ọjà sẹ́nìkan lọ́wọ́. Wọ́n wá wọ mọ́sálásí, wọ́n fẹ́ kí wọ́n àsùbá níbi dédé bí ní lèmáàmù báyìí, wọ́n sáré tí wọ́n ti so kíní kan rọ̀ ń bẹ̀. Tọ́ gbogbo àwọn tí ń bẹ mọ́sálásí tí ń sànága pé ah, kí a lè léyìí báyìí, ah, kí a wá lè léyìí. Bí ìmáàmù náà bóun sì ṣe wọlé, òun lọ tààrà yóò gúrí ibi tí ó kìlọ́ máa ní bàbá ẹmọ́ tí ṣe ẹwọ́ kan ni. Ó ní àà ẹ̀sùn yìí, ẹ̀sùn yìí, ẹ̀sùn yìí ló lábàá ìṣe láì lọ bá sì fàkẹ́ ní ọ̀pọ̀ àṣíbàjẹ́ lọ sáwá mọ́sálásí. Wọ́n wá pé gbogbo orú àwọn eléyìí lẹ́lẹ́bọ, òun ní làákàyà fáwọn odidi mufti ìlú ní o. Tí ìbá ṣe àìgbẹ́kọ̀ọ́yé, ọmọ a sọ pé èèyàn ń kírun, kí lọ́lọ́run fẹ́ fi rún ẹni bẹ́ẹ̀ sí jàmáà? Kí lọ́lọ́run fẹ́ fáwẹ̀ rẹ̀ ṣe? Kí lọ́lọ́run fẹ́ fi zàkátí yọ ṣe? Wáàsí tí ń ṣe, kí lọ́lọ́run ní ṣe pẹ̀lú ẹ̀? Tó jẹ́ pé òun gangan ẹlẹ́bọ gan ló náà fún rẹ̀, ó ti bá Èṣù jẹun pọ̀. Àwọn agbódegbà ṣàyàtì ìgbé sí kúnlé ayé nìyẹn. Tẹ́ pé àlìjànú lọ́pọ̀lọpọ̀ wọ́n lò. Ẹ máa wò bí ìgbà pé yé sì jábà ní mẹ́ pẹ̀lú wọn. Pé a mélòó ẹ bá ti sọ fún wa, ẹ̀nà ẹ̀nà ẹ̀wò orí ẹ̀ká, orí èrè, orí òjòlá burúkú tí a ń jó káàkiri ní gbogbo àwọn òkú ọ̀fán tó yẹ pé gbogbo àwọn aláǹgbá àdúgbò lálàáfíà mọ́. Ebi iṣẹ́ tí a ń káwọn ọmọ kéwú káàkiri nìyẹn. Agan tí ń sọ̀rọ̀ nì kí wọ́n fi Ọlọ́run ọba búra káwọn ò ní nǹkan kan táwọn tọ́kú sí lórí. Kí wọ́n fi Ọlọ́run búra yé pé àwọn ò ní tí a wé mọ́láwà ní tí ń bẹ lórí wọn. Jàmáà, bí a bá wá jáde, ẹ máa wò nígbà wọ́n àgbá tẹ̀sùbá mọ́, ẹ sì bí tẹ̀sùbá ní ìmá ni wọ́n wà lára ẹ̀. Àwọn nǹkan burúkú ń bẹ lára ojú ọpọlọ pẹ̀lú mi. Bí a bá lòde, yóò sáré wálé ní kíákíá torí ìkíní burúkú tó gbé ara ní omi ọ̀gbọ́dọ̀ kan. Ẹ wá láwọn wà ní ìṣẹ̀lẹ̀bọ̀, àwọn akílẹ̀lẹ́bọ̀. Kí ló yà wọ́n pẹ̀lú àwọn tí ń ṣẹbọ òun gangan táwọn òsì Ìsìláàmù? Àìlá farqa bainahum, kò sópin aláàrin wọn. Ìsìláàmù ẹ̀sìn tó má ní o, Ọlọ́run kò fi yé wa. Náà, ìparí ayà náà wọlé kí ni? Am tunabbihuna bima la ya'lamu fil ard, àbí ẹ fẹ́ fọ́lọ́ mẹ́rù ní pẹ̀lú tí ò ní máa pa rẹ̀ lórílẹ̀. Am bi zahirin minal qawl, àbí ọ̀rọ̀ ìsọ tó jẹ́ èyí tó hàn gbangba. Bal zuyyina lilladhina kafaru makruhum wa saddu anis sabil. Naam. Wa suddu anis sabil.
Ọlọ́run ní ọ̀rọ̀ orí bẹ́ẹ̀. Àwọn ẹlẹ́bọ wọ̀nyí, àwọn kèfèrí, wọ́n ṣe àwọn èṣù ló ṣe nǹkan burúkú lọ́ṣọ̀ọ́ fún wa. Èṣù ló ṣe àwọn nǹkan burúkú lọ́ṣọ̀ọ́ fún wa. Náà lọ́lọ́run wá kádàrá pé a sínà mọ́ wọn láti mọ̀nà. Wà man yudlilillah, gbogbo ẹni Ọlọ́run ọba bá sì ti kádàrá nù lé lórí, fama lahu min had, kò sí ẹni náà tó lè tọ́jú ẹni bẹ́ẹ̀ sọ́nà. Lahum adhabun fil hayati dunya.
لهم عذاب في الحياة الدنيا ولعذاب الآخرة أشق وما لهم من الله من واق.
Ọlọ́ni lahum adhabun fil hayati dunya, ay li haula'i kafara adhabun ajila fi hadhihi al-hayati dunya bil qatli wal asri wa sa'iril mihan. Ìyà ń bẹ fún wa inú sẹ̀mí tayé, wọ́n á mú jẹ gbé àwọn kèfèrí yẹn, wọ́n jíyà láyé, wọ́n jíyà lálẹ́ kìyàmà. Inú ìyà tí ó jẹ aláyé, òun náà ni wípé a pa wọn, a mú wọn lẹ́rú, torógún ó ṣẹlẹ̀. Ogun yẹn náà sì ti ṣẹlẹ̀. Ọlọ́run fánàbí nílò ni wípé yóò ṣẹlẹ̀, á sì pa á kèfèrí Mákà mélòó ni a pa, àwọn mélòó wọn ìní amúlẹ́rú, àtoríṣiríṣi àwọn àdánwò míì tí ó padà ṣẹlẹ̀ sí wọn. Àwọn kèfèrí òní náà ò lè mórí bọ́, àánú padà jìyà ìyà Ọlọ́run bá ń dúró dè wọ́n. Wàlà adhabul akhirah ashaqqu, ìyà tọ̀run náà olọ́wà wúwo pọ̀, ó sì nípa, ó sì lágbára. Náà ìyà ẹlẹ́tẹ̀ ilérò ni wọ́n lágbára jù ya tayé lọ. Wa ma lahum minallahi min waq. Gbogbo àwọn tí ó dẹ̀ jìyà inú àwọn kèfèrí, kò sí ẹnìkan tí ó lè taari ìyà nìdànù fún alọ́dọ̀ Ọlọ́run Ọba. Ay wa laysa lahum man yahmi, ẹni tí ó là wọ́n min azabillah, nínú ìyà Ọlọ́run Ọba, aw yadfa'u lahum anhum sukhtahu wa intiqamahu, àbí tí ó bá bá wọn tì nínú Ọlọ́run Ọba àti ìjìyà rẹ̀ dànù. Ọlọ́run kó má ṣe alẹ́lẹ́bọ̀, Ọlọ́run kó má jẹ́ àjíyà láyé, kó má jẹ́ àjíyà lálùkìyámà. Ọlọ́run kó fi Ìsìláàmù náà rọ̀ wá lọ́rùn, kó jẹ́ á lè ṣe, kó jẹ́ á rí mú délé. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.